Ti ń bínú seriously. Wọ́n ti fárígá wípé ìtọ́tẹ́pà yẹn bí ngbà tẹ́ fi já ráǹkì Aláàfin Ọ̀yọ́ ni. Alhaji Saoty Arẹwà, ìtọ́tẹ́pà nípa Aláàfin Ọ̀yọ́ kẹfà àbí keje àti Àfọ Alálùkìmbà, ìtàn yẹn ti dá wàhálà lẹ́ o. Àwọn ará Ọ̀yọ́ ti ń bínú, wọ́n ti ń para. Kí tó analyse ìtàn yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ jọ sáré gbọ́ná látẹnu Alhaji Saoty Arẹwà. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ná, ká kọ́kọ́ gbọ́ná, ẹ jẹ́ sáré jọ gbọ́.
Ìmáàmù Gàmbàrí àfáà ní bàbá ọba. Bàbá Saibul Bayan kí ló dé tó fi ń sọ pé àfáà ní bàbá ọba? Ó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ jẹ́ fani, ó ti di mẹ́fà. Afá kan bẹ́ẹ̀ nígbà yẹn, afá Alálùkìmbà ló ń jẹ́. Aláàfin Ọ̀yọ́ jẹ̀fà lóṣòfin. Mi ò fẹ́ kẹ́ ṣe wá sí mọ́ rárá, mi ò fẹ́ gbóhùn àfá kankan.
Màá gbọ́ Alhaji Saoty Arẹwà sọ wípé ìdí nǹkan tó fà á tó máa fi sọ wípé àfáà ní bàbá ọba, òun ni wípé Aláàfin Ọ̀yọ́ kẹfà ó ṣe òfin wípé anybody ò gbọdọ̀ ṣe wáàsí nínú ìlú. Àfáà kan wá wà tó ń jẹ́ Àfáà Alálùkìmbà nígbà yẹn. Èmi kọ́ mo sọ, Alhaji Saoty Arẹwà ló sọ o. Ìtọ́ dẹ̀ ti dá wàhálà lẹ̀. Alhaji Saoty Arẹwà dẹ̀ ní láti túnṣe. Yes, jẹ́ máa gbọ́ nìṣó.
Olú bá dákẹ́ rọ́rọ́, àfáà Alálùkìmbà bá dìde. Ádàbùtà máa ń kà nílé kéwú. Pẹ̀sùkútù náà àkàṣà bílànà sí yàtí. Àfáà Alálùkìmbà lóko. Sukutu náà àkàṣà bílànà sí yàtí. Kàmọ́kìṣù náà fìdújà bílà ìdọ̀ àti. Wàtàràkìnà ju àlà aládọ́là láti. Àkàtà yà ń bàgì yá mi rànà. Ó ní dídákẹ́ wà ní Ọ̀yọ́ láyé ṣe ṣítí. Ṣe ló dàbí ẹni jòkó sínú òkùnkùn ayé. Aláàfin ẹ wá ní ká fà àwọn aláìmọ̀ kan sínú àìmọ̀ kan. Ẹ̀yin àfáà sì dákẹ́. Ìjẹ̀rú èyí wà tọ́ ẹ̀yin ara mi. Aláàfin Ọ̀yọ́ ó bá ní kọ́ lọ gbá fa Alálùkìmbà wá sínú túbú. Mo ṣòfin èyí.
Ṣé o gbọ́? Alhaji Saoty Arẹwà sọ wípé nígbà tí Aláàfin Ọ̀yọ́ ti ṣòfin pé àwọn ò fẹ́ gbọ́ wáàsí kankan, Àfọ Alálùkìmbà àwọn wá jáde wípé à ìjẹ́ ó dàbí kinní kan igbá kan, Àfọ Alálùkìmbà ò ṣàgbà. Nígbà tí Àfọ Alálùkìmbà ò gbà, so Àfọ Alálùkìmbà wá jáde, àwọn sọ̀rọ̀. Nígbà táwọn wá sọ̀rọ̀, Aláàfin Ọ̀yọ́ wá bínú, ó wá ní kí wọ́n lọ mú Àfọ Alálùkìmbà wá, kó wá gbé wọn sínú túbú. Jẹ́ gbọ́ nìṣó.
Ọba gbá àfa Alálùkìmbà sínú túbú. Wọ́n ò fún àfa lóúnjẹ, wọ́n ò fún ní mímu, wọ́n wá ń gbóúnjẹ fáláàfin Ọ̀yọ́.
Tó ń gbọ́, wọ́n ní wọ́n gbé Alhaji Saoty sọ wípé wọ́n gbé Aláàfin Àfọ Alálùkìmbà yẹn, wọ́n gbé wọn sínú túbú. Wọ́n ti wá gbé wọn sínú túbú, wọn ò fún àfà lóúnjẹ, wọn ò fún àfà lómi fún gbogbo ìgbà tí wọ́n fi gbé àfà sínú túbú.
Kílẹ̀ pàfà nà gbogbo oúnjẹ ẹ̀ta láàfin Ọ̀yọ́ ń jẹ, inú àfa Alálùkìmbà ló ń lọ. Ọba wa ń rù láàfin, ọba àjẹfà ni mo sọ, ẹ lọ ṣèwádìí.
Wọ́n ní ọba àjẹfà làwọn sọ. Wọ́n ní bó ṣe wá fún àfà Alálùkìmbà ló ń jẹ, gbogbo oúnjẹ tí Aláàfin Ọ̀yọ́ kẹfà yẹn wá ń jẹ ńgbà yẹn, gbogbo ẹ̀ pátá ó wá ń transfer sínú ikùn àfà. Aláàfin Ọ̀yọ́ wá ń rù, ó ń gbẹ. Alhaji Saoty, bọ́ǹbù lélẹ́yìí, bọ́ǹbù ni, ìyálàyà bọ́ǹbù ni, wàláì. Ẹ dákun torí tọ́lọ́run, táwọn fẹ́ ròyìn kàrámọ̀ táwọn àfáà ṣe, ẹ má jẹ́ ká máa sọ ìròyìn tó yẹ pé téèyàn bá jókòó gan tó bá ń rò á máa pé àà kíní yìí. Alhaji Saoty, ẹ jọ̀ọ́ torí tọ́lọ́run, àwọn ará Ọ̀yọ́ ti ń bínú o, ẹ gbìyànjú kẹ́ tún kíní ṣe o, wọ́n ti ń para gidi. Gbogbo adé mọ̀ wípé lọ́wọ́lọ́wọ́ yìí ọlọ́ṣẹ̀ṣẹ̀ ń dẹ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe.
Àti àwa mùsùlùmí, Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń dẹ̀ dẹ̀dẹ̀ díẹ̀. Ìtàn tẹ́ wá pa Alhaji Saoty, ìtàn yẹn ó tún wá dàbí kí àrá, kíyàn fi àrá ran bọ́ǹbù lọ́wọ́. Kíní ẹ̀ tí wọ́n ṣe kíni, ó tún wá ẹ̀ tí wọ́n lọ àyẹ̀ sí báyìí sìn. Àwọn ará Ọ̀yọ́ ti ń bínú, wọ́n ti para gidi gan, seriously.
Aláàfin Ọ̀yọ́ wa ń rúwo ń bẹ, àfa alálùkìmbà wa ń tóbi nínú túbú. Wọ́n wá dífá lù Aláàfin Ọ̀yọ́, ó ní kán lọ pa dífá wá, òun ò gbádùn rárá, atẹ́gùn fẹ́ gbóhùn ṣubú. Adífá sọ fáláàfin Ọ̀yọ́.
Wọ́n ní bí Aláàfin Ọ̀yọ́ ṣe wọ́n ń rù tó ń gbẹ, wọ́n wá ní kọ́ lọ pa dífá wá pé ká dífá wá dífá wípé àáfàá ń tóbi nínú túbú, Aláàfin tó ń jẹun síkùn, àwọn ṣe kí ni, àwọn láì ṣe transition, láì ṣe pé wọ́n transfer oxygen sínú oxygen. Àwọn sọ wípé Aláàfin Ọ̀yọ́ ń rù nínú ààfin, ọba ní kọ́ lọ pa dífá wá. Adífá wá sọ wípé wọ́n ti ṣe àfáà.
Bàbá tó ń bẹ nínú túbú lóúnjẹ tẹ́ ń jẹ́ ń lọ sínú ẹ̀, ẹ fàfà sílẹ̀ kó máa lọlé. Wọ́n lọ bá fa alálùkì ń bá nù túbú, fàlàfin Ọ̀yọ́ ni ẹ máa lọlé. Àfáà ní rárá, wọn lọ, oúnjẹ tí mi ò rí jẹ nílé mò ń jẹ nínú túbú.
Ṣé ń gbọ́? Wọ́n ní wọ́n wá lọ bá àfa alálùkíbà pé àfa alálùkíbà ó yá kí wọ́n fi rẹ̀ kí àfa máa lọ. Làáfà bá sọ pé òun ò lọ, pé òun gbádùn àwọn oúnjẹ kan, àwọn oúnjẹ tó òun ò rí jẹ nílé, òun gbádùn ẹ̀. So bálàfin Ọ̀yọ́ ìkẹfà yẹn bóun ṣe ń jẹun tí Aláàfin Ọ̀yọ́ ń jẹun, so oúnjẹ yẹn iṣẹ́ kálàfin Ọ̀yọ́ máa yó, àfa ló ń yó, àfa ló ń yó ẹ̀kẹ́ nínú túbú. Sóyè yín, làáfà bá yarí pé òun ò lọ o, òun gbádùn àwọn oúnjẹ tí òun jẹ nínú bẹ̀, wọn ò dẹ̀ fún àfà lóúnjẹ.
Júùsì tí mi ò rí jẹ nílé mò ń jẹ nínú túbú. Ìgbádùn tí n ò rí gbá ńlé o, ó ní mò ń gbá nínú túbú. Torí ẹ alálùkìmbà wọn ò lọ lé mọ́. Kí lọ́ba ó ṣe? Ọba bá pè é dé, olóhùn fẹ́rí gbogbo aráàlú. Ẹ bá ń bà fáyà lálùkìmbà kó máa lọlé, ní tí mo pẹ̀lú fún nìyẹn.
Alhaji Saoty wá sọ wípé Aláàfin Ọ̀yọ́ ọgbà yẹn wá pé gbogbo aráàlú wípé kọ́ wá bẹ àfọ alálùkíbà pé kó máa lọlé. Alhaji Saoty Arẹwà, ìtàn tẹ́pà yìí irọ́ ni o, bàbá ńlá kù yálà ìyá irọ́ ni o, ẹ ti fi dá wàhálà lẹ́ o. Ẹ mọ̀ pé ìjà ń ṣẹlẹ̀ láàrin oníṣẹ̀ṣe àtàwọn mùsùlùmí tẹ́lẹ̀, bí ìgbà tẹ́ fi ọ̀rọ̀ yẹn fi járáǹkì ṣẹ̀ṣẹ̀ ni o. Àwọn oníṣẹ̀ṣe ti ń para débi pé ìmù bàbá Kégbàgbódì gan wọ́n para fún bàbá Kégbàgbódì pé ẹ̀ tí bàbá Kégbàgbódì ò ní sọ̀rọ̀ ńsìn títí títí tí bàbá Kégbàgbódì náà ti jáde táwọn náà sọ̀rọ̀. Màá play fídíò títí bàbá Kégbàgbódì náà, nǹkan táwọn náà sọ lórí ẹ̀, gbogbo àjọ máa gbọ́.
Ó wá ń bi àfa alálòkínbà, kódà tó bá fẹ́ kí n dọ̀bálẹ̀ fún ẹ, màá forí adé dọ̀bálẹ̀ fún ẹ, màá wá lọlé. Ní gbogbo Ọ̀yọ́ bá ní àṣẹ ní nǹkan bẹ tó dìde Aláàfin Ọ̀yọ́ lè pa kúbẹ́kúbẹ́ fún.
Alhaji Saoty, ẹ jọ̀ọ́, ṣé bí bẹ́ẹ̀ ṣe fi kan nìyí, ẹ tètè jáde kẹ́ tètè bá wa tún ṣe, kó má di wípé ẹ fi àrá ẹ fi ran bọ́ǹbù lọ́wọ́. Ẹ dákun torí tọlọ́run, ṣe rí kálàáfíà jọba, kálàáfíà jọba gangan làwa ń wá torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, gbogbo àwọn ọ̀rọ̀ Ọ̀yọ́ ti ń bínú, wọ́n ti ń para wípé ẹ járáǹkì ọba wọn, wípé ẹ wọ́ ọba wọn nílẹ̀. Àdẹ́nìgé ìtàn tí ò rí bẹ́ẹ̀ tí ò lẹ́rìí òun lẹ́pa. Alhaji Saoty, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá wa wá bẹ́ẹ̀ ṣe fi kọrin yìí, ẹ bá wa fi kọrin kẹ bá wa tún ṣe. Alhaji Saoty, ẹ dákun torí Ọlọ́run.
Ní kán bẹ̀yàn kan odidi Aláàfin Ọ̀yọ́, ọba tún ní àbí kí n dọ̀bálẹ̀ fún ẹni odidi Aláàfin Ọ̀yọ́. Látìgbà ẹ̀ náà ti ní àṣẹ àfáà ní bàbá ọba.
Kẹ́tí gbọ́, wọ́n ní Aláàfin Ọ̀yọ́ gbà yẹn wá sọ wípé àfáà lórí kíbá, ṣé kí n tẹ bá ní kí n dọ̀bálẹ̀ fún yín, ń dọ̀bálẹ̀ fún yín. Àti gbà yẹn lọ́tún wá sọ wípé àfáà ni bàbá ọba. Alhaji Saoty, nínú ìwádìí táwa wá tá ṣe, ọ̀rọ̀ yẹn ò rí bẹ́ẹ̀ sà, so ẹ má bínú, kò dẹ̀ sí nǹkan tó kan Aláàfin àfáà Alálùkìmbà pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ tẹ̀ ń sọ yẹn.
Kò sí nǹkan tó pa wọ́n papọ̀. So now, màá play video bíi tí Alhaji Akeugbagold náà táwọn náà ti sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ yẹn. But Alhaji Saoty, ẹ jọ̀ọ́, ẹ̀yin lẹ sọ, ẹ̀yin náà lẹ lè tún ṣe. Ẹ tètè bá wa tún ṣe, ẹ jọ̀ọ́. Orin tẹ́ fi kọ́ iná ni kẹ́ fi bá wa fún orin tún ṣe wípé gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ má máa bínú, ìtàn tí mo pa yẹn àhesọ ni. Tó ti yé yín, ẹ̀kọ́ ẹ máa lò lọ bẹ́ẹ̀. Ìtàn tí mo pa yẹn àhesọ ni, mi ò rẹ́rìí fún ẹnu dùn jùyọ̀ lọ ní. Tó ti yé yín báyẹn, ẹ ṣe máa lò nìyẹn. Lè ọ̀rọ̀ ṣiṣẹ́ bàbá wa Akeugbagold, ká gbọ́ nǹkan táwọn náà sọ lórí ẹ̀.
Mo ló pa ìtàn kan mọ́ Ọ̀yọ́ Aláàfin tó jẹ́ insult fún ìlú Ọ̀yọ́. Wọ́n dẹ̀ ń sọ fún mi pé abẹ́tún ẹ̀ lẹ́ẹ̀ní sọ̀rọ̀ lórí eléyìí. Ìtàn yẹn, ọmọ ìyá mi Saoty Arẹwà kì í ṣalárífẹ́ yẹn o. Ẹni tó ní tẹríba ni, ẹni tí ò dẹ̀ kì í ṣe oníkan, kò kí ń da nǹkan rú, àlàáfíà ló máa ń wá. Bẹ́ẹ̀ tó ṣeéṣe kó jẹ́ pé bí wọ́n ṣe ka ìtàn yẹn fún Saoty Arẹwà lòun náà kà jáde. Kí ni tàn tó kà? Ó sọ níbi lẹ́kṣọ̀ kan tó ṣe nílùú Ìlọrin, ó ní tí wọ́n bá ń sọ wípé àáfàá ní bàbá ọba, ó ní Ọ̀yọ́ Aláàfin nìtàn yẹn ti ṣẹlẹ̀. Ó ní ọba Aláàfin kẹfà sẹ́yìn tí í ṣe bàbá wa Adéníran àkọ́kọ́, Alówólódù àkọ́kọ́, tó bá dẹ̀ kábà ní ètò káríjẹ̀ǹtì mọ́, á jẹ́ wípé bàbá wa Muhammadu Awal Agogo Ọjà inú ń rìvásì. Ó ní àwọn bàbá yìí, ó ní ọba ní àáfàá kan wọ̀lú, àáfàá Alálùkíńbà. Kò sí nínú ìtàn Ọ̀yọ́ pé àáfàá Alálùkíńbà ní impact tàbọ̀ kọjá nínú ìtàn Ọ̀yọ́. Gbogbo àwọn àáfàá tí wọ́n wá látòríṣiríṣi ìlú ló wà lákọsílẹ̀, àáfàá Alálùkíńbà ò sí ń bẹ̀. Bóyá àáfàá Alálùkíńbà ti sẹ́yìn ní o, àáfàá àgbà ni wọ́n tí wọ́n hàn dáadáa. Bóyá àáfàá Alálùkíńbà ti lọ́rin ní o, mi mọ ilé tí ìtàn yẹn gbé wá. Wọ́n nígbà tí wọ́n dé Ọ̀yọ́, ọba wa pàṣẹ pé òun ò fẹ́ kí àáfàá kankan ṣe wáàsí mọ́, òun gbẹ́sẹ̀ lé wáàsí. Ó ní àáfàá wa kan wá jáde, àáfàá Alálùkíńbà ló wá sọ fún ọba wípé wákà níjọ́ náà lọ́hùn kò tí ì di nǹkan translate sí kéwù, kò tí ì di ṣẹ́ẹ̀rù. Ló wá sọ wípé kájòkó nílùú ìlú kámásì náà sí a. Mo kọ́kọ́ gbọ́ wákà yẹn ní early 80 lẹ́nu bàbá Sheikh Adam Abdullahi. Tóònù wákà yẹn jọ àwọn wákà bàbá wa Dòdó nílùú Ìlọrin. Kò ń ṣe wákà tàfà Alálùkíńbà, mi ìmọ̀ bó ṣe rìn, mi ìfẹ́ dáhùn lórí yẹn. Bẹ́ẹ̀ tóònù yẹn, tóònù bàbá wa Dòdó nílùú Ìlọrin ni. Kájòkó nínú ìlú ká máa ṣe nà sí a. Ó dàbí kájòkó kájòkó lókùnkùn, kájòkó lókùnkùn láì tán fìtílà. Nàṣíàrí ara mi, ẹ dákun ẹ wá gbọ́.
Nàṣíàrí ara mi, ẹ dákun ẹ wá gbọ́. Nàṣíàrí ara mi, ẹ dákun ẹ wá gbọ́.
Sùkútù náà àkàdá bìlà náà sí ìyàtú. Wọ́n wá yí síkéwú bẹ́ẹ̀ pé kájòkó nínú ìlú.
Sùkútù náà
ká má ṣe sí à. Ó dà gẹ́gẹ́ bí ìgbà tá a jókòó nínú òkùnkùn tá a pa fìtílà. Eléyìí tó wá bá eléyìí tí ọmọ ìyá mi dáadáa Saoty Arẹwà, eléyìí tó bá eléyìí tó sọ yẹn mu níparí orin yẹn. Ó sọ wípé àkàdá yambagi ìyá mi rọ̀nà, àkàdá yambagi ìyá mi rọ̀nà. Ètò túmọ̀ sí pé
Àkàdá yambagi ìyá mi
ló fi tó ìrẹ́ ọba wa.
Yambagi
ìyá mi rọ̀nà. Ó pọ́sibù kíta yẹn ṣẹlẹ̀ nílùú mi, bẹ́ẹ̀ kì í sọ̀yọ̀ Aláàfin. No, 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 kì í sọ̀yọ̀ Aláàfin. Nǹkan mẹ́fà ni màá fi proof ẹ̀. Àkọ́kọ́, mosque, Central Mosque Ọ̀yọ́ Aláàfin. Gbogbo ọba tó ti jẹ lọ́yọ̀ Aláàfin níjọ́ tán ti tẹ Ọ̀yọ́ Àtìbà sílẹ̀, mùsùlùmí ni gbogbo wọn, tí wọ́n jẹ́ lẹ́sìn Islam. Àwọn míì wàá lè máa mú nǹkan míì máa o, but Islam wọn fi bá anybody ṣeré. Islam Aláàfin Àtìbá wá láti ìlú Ìlọrin, òun àti Islam ní ọjọ́ dé Ọ̀yọ́, òun àti Islam ní ọjọ́ wọ Ọ̀yọ́, torí mùsùlùmí ni. Tẹ́ ẹ bá kàtàn Aláàfin Àtìbà, wọn á sọ fún yín pé kéwú nílùú Ìlọrin. Ìtàn kéwú yẹn dẹ̀ ní í ṣe pẹ̀lú ìtàn àwọn bàbá tó bí èmi.
Wọ́n jọ wọ Ọ̀yọ́ Aláàfin ni. Àwọn ni wọ́n ń kọ́ àwọn ọmọ ọba ní kéwú. Kòtò ibi tí wọ́n kọ́ mosque sílẹ̀ ní Central Mosque Ọ̀yọ́, agbo Fúlàní ló wà ń bẹ̀ láyé jọ́ ní early 1980, no, ní early 18 something, agbo Fúlàní ló wà ń bẹ̀. Ibi àwọn Fúlàní ń kójọpọ̀ yẹn, ibẹ̀ ni wọ́n change tí wọ́n ti ń kírun, wọ́n fi di cover abẹ̀ ńgbò ya ó di ògiri. Nígbà tó di ayé bàbá wa Aláàfin kẹfà sẹ́yìn yìí, òun ló extend the Central Mosque, òun ló rèsì ògiri ẹ̀, ó extend ẹ̀, ó tún rèsì ògiri ẹ̀. Sẹ́rù ẹni yìí ni ó wá sọ pé òun gbẹ́sẹ̀ lé wá sí pẹ́ẹ́nì kankan gbọ́dọ̀ ṣe wá sí lọ́yọ̀ọ́ Aláàfin? That's point number one. Point number two, wọ́n wá sọ̀tàn yẹn pé nígbà tí àfa alálùkí ń bà wá bẹ̀rẹ̀ sí ní ṣe wá sí, ọba wa nìkan lọ gbé wá, ọba lọ gbé, ọba wa nìkan jù sínú túbú. Àwọn Aláàfin, mi ò kà nínú ìtàn pé Aláàfin kan yẹ̀yẹ́ àfa kan rí. Ọ̀kan bẹ nínú Aláàfin, ọ̀kan náà àwọn bàbá wa láti ìlú Ìlọrin, mo gbàgbé orúkọ wọn sìn, wọ́n wá bá wọn, tàbí bàbá wa kan láti Ìbàdàn, mi rántí bóyá bàbá wa Alukúbúrọ́ ni, mi rántí, tí wọ́n sọ fún ẹ pé kábíyèsí, mo tẹ́ ẹ bá fẹ́ kádùrà ó gbà, tẹ́ ẹ bá lè bọ́ aṣọ tẹ́ ẹ wọ̀ sókè, àdúrà ó sì gbà ó. Wọ́n sì yan aṣọ, wọ́n sì bọ̀ láti fi respect Islam, torí gbogbo àwọn ọba títí ń jẹ lọ́yọ̀ọ́, mùsùlùmí ni wọ́n. Now, láti wá sọ pé ńgbà wọn wá ju àáfàá yẹn sínú ọgbà ẹ̀wọ̀n, àdánwò tọ́ba wá rí ni pé gbogbo oúnjẹ tọ́ba ń jẹ kò dé ara ọba mọ́, oúnjẹ yẹn ń padà lọ sí ara àáfàá tí ń bẹ nínú ọgbà ẹ̀wọ̀n. Ara àwọn ìtàn táwọn ẹlẹ́sìn mi fi wá ṣe yẹ̀yẹ́ lélẹ́yìí o. Karama possible, mòjísà àwọn ànábì Ọlọ́run bẹ, karama àwọn àáfàá ń bẹ, but àbá yẹn lákọsílẹ̀ kó ṣẹlẹ̀, wọ́n á padà fi wá ṣe yẹ̀yẹ́ pé ìtàn ọ̀rọ̀ là máa ń pa, pé how possible ẹnìkan ń jẹun, ọ̀tọ̀ lẹni tí ń yó. Ibo ló ti ṣẹlẹ̀ rí nígbà ayé ànábì gan? Ibo ló ti ṣẹlẹ̀ rí? Nítorí wọ́n fọ́ ìtàn yẹn lójú tó bí àwọn àgbààgbà Ọ̀yọ́ tó pè mí, nítorí fọ́ lójú jù ni pé nígbà tó bá wà á róúnjẹ jẹ mọ́, gbogbo oúnjẹ tó bá ń jẹ kò dára ẹ̀. Ọba wa ní kán dífá fún wọn ló ṣe àfà, wọ́n wá gbé àfà yẹn wá, ọba wa ní kó foríjì òun, kódà bó bá ní kóun sí adé orí òun, kóun dọ̀bálẹ̀, òun ó ṣe bẹ́ẹ̀, pé ìyẹn ló bí ìtàn àáfàá ní bàbá ọba. Ó wrong, ọmọ ìyá mi Saoty, Ọlọ́run ní báyọ̀ rẹ jẹ́. Ìtàn yẹn wrong. Gbogbo nǹkan ní àwọn Aláàfin Ọ̀yọ́ kì í ní pé wàá dọ̀bálẹ̀ tàbí sí adé, Aláàfin Ọ̀yọ́ yàkú ni o, yóò prefer kóun kún John ìdí stage tó wọ́n fi dánwò yẹn wò. Aláàfin Ọ̀yọ́ wọn appreciate culture àtàdé orí wọn gan kọjá kẹ́nìkan wá pọ̀ tán pé wọ́n wá ní kó sí adé lórí, wọ́n sí adé lórí, tàbí kó wọ́n bọ́ aṣọ kó wọ́n wá dọ̀bálẹ̀. Never! Aláàfin Ọ̀yọ́ kan ò ní ṣerú ẹ̀. Kájòkó nínú ìlú ká má ṣe nà sí à. Ó dàbí.
Ẹ dákun, gbogbo àwa mùsùlùmí lásìkò tá a wà yìí, ẹ má máa jẹ́ ká máa pa àwọn ìtàn kan tó já sí pé bóyá a fi máa tẹ ẹ̀sìn kan rìn, tá a fi máa tẹ ẹ̀sìn kan rìn. Ẹ jọ̀ọ́, torí tọ́lọ́run, a nídìí ẹ̀ ní àsìkò tá a wà yìí. Kíní yìí tí ó ń dá wàhálà lẹ̀. Alhaji Saoty Arẹwà, ẹ jọ̀ọ́, ẹ tètè tún kíní yìí ṣe kó tó get out of hand, torí àwọn ará Ọ̀yọ́ ti ń bínú, wọ́n ti ń para gidi seriously wípé òbí wọ́n ṣe járáǹkà ọba àwọn, wọ́n lè yarí pé kò sí kan tó jọmọ́ bẹ́ẹ̀. Alhaji Saoty, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa wá nǹkan ṣe sí. Ọlọ́run adúró tì yín o, ẹ ní jábọ́, apádà sábúrò ò ní dé báyìí. A mọ̀ pé bẹ́ẹ̀ yín náà ṣe rí ìtàn yẹn náà lẹ́yìn náà ṣe pa. So ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ bá wa tún ìtàn yẹn, ẹ bá wa tún ṣe kí gbogbo àwọn ará Ọ̀yọ́ kí wọ́n má bínú. Gbogbo ẹ̀yin ará Ọ̀yọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. A bẹ̀ yín lórúkọ Ọlọ́run àti orúkọ Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Èèyàn, ẹ wá pàdé mi lórí TikTok ká tún ṣàlàyé ọ̀rọ̀ nípa ẹ̀ dáadáa. Má gbàgbé, ọ̀tọ́ bá ní ìdàgbọ́ high blood pressure or diabetes, kan sí Yahya Gambari o. Ẹ̀gbọ́n tó máa cure BP pátápátá, tí ó cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirm. Bóyá mi kò síbi tí wàá ti ọ̀dọ̀ Yahya Gambari ni wàá ti rí o. Ọlápẹ́ mo dẹ̀ jogún àgbọ̀n lé mo ṣe ní lọ́wọ́ wọn pé kan àjogúnbá confirm, nǹkan àjogúnbá yàtọ̀ sí kan tí ẹ̀ ṣe ń wá káàkiri. Ẹ̀hẹ́, ó ní bí àwọn bàbá ayé àtijọ́ ṣe máa ń tìrìtẹ̀ pé pàwọn òyìnbó dé, gbogbo ẹ̀ pátá ló kún bí tí Yahya Gambari jogún bá. Mo tó máa cure BP pátápátá, tó cure diabetes pátápátá. Ó ń dùn, ó máa ń bá ọ̀pọ̀lọpọ̀ yẹn nínú jẹ́ pé ah, ọmọdé yìí ó ní confirm lọ́wọ́. Ẹlòmíì àwọn afẹ́ máa parọ́ mọ́ ni, máa bà ní lórúkọ jẹ́. Gbogbo yín Ìwọ tí BP bá ń tẹ̀ láàmú, tí diabetes tẹ̀ láàmú, tètè kàn sí Yahya Gambari o. Message mi lórí WhatsApp, pètè ọ̀dà fún tiẹ̀ lórí 09021975321, 09021975321. Tí kò ọmọkùnrin bá kéré jọjọ orí ẹ lọ, ó wà ní 50 years, nǹkan ọmọkùnrin adẹ́kẹ́ bí nǹkan ọmọdún 5 táwọn obìnrin wá ń yọ wọn sábà. Ètè kan sí Yahya Gambari, àgbo bẹ́ẹ̀ tó jẹ́ kí nǹkan ọmọkùnrin yọ gidi. Wọ́n ti yọ ní sáìsì bá fẹ́ permanent ní kùrẹ́ ní side effect kankan confam. Tó bá notice wà ní táwọn bàbá wa yé àtijọ́, wọ́n fẹ́ ìyàwó 10, wọ́n dẹ̀ ń satisfy wọn, wọ́n bímọ tí ò níye. Bóyá mi tètè kàn sí Yahya Gambari kò tẹ ọ́ dà fún tiẹ̀. Ìwọ obìnrin tó ti pẹ́ ní ọkọ tó lóyún akọ̀dálẹ́ rí, bóyá fibroid ló ń dẹ láàmú tó jẹ́ kó yín dúró ni o, bóyá infection ni o, bóyá tube blockage ni o, bóyá sperm leakage ni o, gbogbo ìwọ́n tó bá jẹ́ kàn sí Yahya Gambari. Wàláhì tàláhì, kí fibroid yẹn ti yọ bí oyún oṣù 6, wàláhì tó bá lọ gbé Gambari ó bìbí ọmọ kó pé 20, tó bá lọ gbé Gambari yóò clear rẹ̀ confam. Tàti ṣe fáwọn táwọn èèyàn dẹ̀ lò tó confam tó dúpẹ́ fọlọ́run. Tètè kàn sí Yahya Gambari lórí 09021975321, 09021975321. Tètè kàn sí Yahya Gambari kò tẹ ọ̀dà fún títí ẹ.
Ó ti yá, ẹ máa bá mi bọ̀. Ibi tá ń múrin lọ, tẹ bá sọ̀rọ̀ kan, ẹ ò sọ parẹ́wà àti kọ́ olórin ni.
Ó ti yá, ẹ máa bá mi bọ̀. Ó ti yá, ẹ máa bá mi bọ̀. Ibi tá ń múrin lọ, bàbá sọ̀rọ̀ kan, ẹ ò sọ parẹ́wà àti kọ́ olórin ni.
Àṣeyàn sọ Ibùl Bayan. Afẹ́ni yìí ni mo máa fi dúpẹ́. Mo ti dúpẹ́ sínú rẹ́kọ̀dù mi. Mo ti dárúkọ ń bẹ̀, mo ti dúpẹ́ fún yín. Pé wá bá mi kò yá mi jáde Àgbékẹ́ ọ̀la. Bàbá gbomi lójú mi níjọ́ yẹn. Ìmáàmù Gàmbàrí. Àfáà ní bàbá ọba. Bàbá Saibul Bayan kí ló dé tó fi ń sọ pé àfáà ní bàbá ọba? Ó ṣẹlẹ̀ sí Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ò jẹ́ fani, ó ti di mẹ́fà. Afá kan bẹ́ẹ̀ nígbà yẹn, afá alálùkìmbà ló ń jẹ́. Aláàfin Ọ̀yọ́ jẹ̀fà lóṣòfin. Mi ò fẹ́ kẹ́ ṣe wá sí mọ́ rárá, mi ò fẹ́ gbóhùn afá kankan. Gbogbo ìlú bá dákẹ́ rọ́rọ́. Afá alálùkìmbà bá dìde. Ádàbùtà máa ń kà nílé kéwú. Pẹ̀sùkútù náà àkàṣà bílànà sí yàtí. Afá alálùkìmbà ló kọ́. Sukutu náà àkàṣà bílànà sí yàtí. Kàmọ́kìṣù náà fìdújà bílà ìdọ̀ àti. Wàtàràkìnà ju àlà aládọ́là láti. Àkàtà yà ń bàgì yá mi rànà. Onídìdákẹ́ wa ní Ọ̀yọ́ láyé ṣe ṣítí. Ṣòlò dàbí ẹni jòkó sínú òkùnkùn ayé. Aláàfin ẹ wá ní ká fà àwọn aláìmọ̀ kan sínú àìmọ̀ kan. Ẹ̀yin àfa ẹ̀ sì dákẹ́. Ìjẹ̀rú èyí wà tọ́ ẹ̀yin ara mi. Aláàfin Ọ̀yọ́ ó bá ní kọ́ lọ gbá fa lálùkìmbà wá sínú túbú. Mo ṣòfin oyí. Ọba gbá fa lálùkìmbà sínú túbú. Wọn ò fún afa lóúnjẹ, wọn ò fún ní mímu. Wọ́n wá ń gbóúnjẹ fáláàfin Ọ̀yọ́. Kílẹ̀ pàfà nà gbogbo oúnjẹ yẹn tí Aláàfin Ọ̀yọ́ ń jẹ, inú afa lálùkìmbà ló ń lọ. Ọba wa ń rù láàfin, ọba àjẹfà ni mo sọ, ẹ lọ ṣèwádìí. Aláàfin Ọ̀yọ́ wa ń rú oúnjẹ, àfa alálùkìmbà wa ń tóbi nínú túbú. Wọ́n wá dífá lù Aláàfin Ọ̀yọ́, ó ní kó lọ pa dífá wa, òun ò gbádùn rárá, atẹ́gùn fẹ́ gbóhùn ṣubú. Adífá sọ fáláàfin Ọ̀yọ́, bàbá tó ń bẹ nínú túbú, lóúnjẹ tẹ́ ń jẹ́ ń lọ sínú ẹ̀, ẹ fàfà sílẹ̀ kó máa lọlé.
Ọlọ́ba fà lálùkì ń bá nù túbú. Fàlàfin Ọ̀yọ́ ni ẹ máa lọlé. Àfáàní rárá wọn lọ. Oúnjẹ tí mi ò rí jẹ nílé, mò ń jẹ nínú túbú. Júùsì tí mi ò rí jẹ nílé, mò ń jẹ nínú túbú. Ìgbádùn tí n ò rí gbá nílé o, ó ní mò ń gbá nínú túbú. Torí ẹ alálùkìmbà wọn ò lọ lé mọ́. Kí lọ́ba ó ṣe? Ọba bá pè é dé, olóhùn fẹ́rí gbogbo aráàlú. Ẹ bá ń bà fáyà lálùkìmbà kó máa lọlé, ní tí mo pẹ̀lú fún nìyẹn. Ó wá ń bi àfáyà lálùkìmbà. Kódà tó bá fẹ́ kí n dọ̀bálẹ̀ fún ẹ, màá forí adé dọ̀bálẹ̀ fún ẹ, màá wá lọlé. Ní gbogbo Ọ̀yọ́ bá ní àṣẹ ní nǹkan bẹ tó dìde Aláàfin Ọ̀yọ́ lè pa kúbẹ́kúbẹ́ fún. Àṣẹ lè ní kán bẹ̀yàn kan odidi Aláàfin Ọ̀yọ́. Ọba tún ní àbí kí n dọ̀bálẹ̀ fún ẹni odidi Aláàfin Ọ̀yọ́. Láti gbà ẹ̀ náà ti ní àṣẹ àfáà ní bàbá ọba.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.